Ọba àgbáyé.
Ọba, ẹ káalẹ́ sà o.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Ẹ kú iṣẹ́ o. Ẹ kú.
Gbogbo ohun tó ń kọ́ sọ́nà tó yẹ kó láti ilé ọyẹ kó lè
Ẹ káalẹ́ o. Ọba àgbáyé, ẹ káalẹ́.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Àlàáfíà ni o, a ní ká kí yín ni o.
Ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
Dubai la ti ń sọ̀rọ̀ o.
Ẹ kórè oko wa.
Àmín o, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni.
Ọba Solomoni, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ ọba.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sí àlàáfíà lẹ wà.
Àlàáfíà ni sà.
Lẹ fẹ́ bá wa sọ.
Ah, mo ṣe join nísìn, so mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ tẹ́lẹ̀. So.
Ọba, ẹ káalẹ́ sà. Dáadáa lẹ wà sà.
Àlàáfíà ni.
Ọba, ẹ káalẹ́ sà. Dáadáa lẹ wà sà.
Ọba Solomon,
Ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà.
Mò ń gbọ́.
Ó dá lé orí ìjọ.
A ò gbọ́ yín dáadáa o.
Mo sọ pé ó dá lé orí ìjọ. Ṣé ẹ̀ ń gbọ́ sà?
À ń gbọ́.
Bọ̀ kìí ṣe ìjọ tí yín o, mo kàn fẹ́ fi ṣàlàyé ni.
Of his national team. Can you invite them to Nigeria? I ask you that you remember very well. And let me say something.
We don land Tanzania. All for JP 2025. Peace out. Mo wá fẹ̀rí sí ó wá ní I don land.
Ọba ọba àgbáyé.
Ẹ káàbọ̀. Lẹ́fẹ̀ẹ́ bá wa sọ.
Alẹ́ sà.
Oh,
Ṣàlàáfíà lẹ wà sà?
dáadáa ni.
Ẹ kújọ́ mẹ́ta.
Oh. Ṣé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi ni?
Hello sà.
Ṣé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi?
Mo kàn ní kí n kí yín ni bàbá.
Ẹ ṣeun.
Ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀, sọ ní nǹkan tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi.
Mo rí fídíò yín kan tẹ́ fi challenge àwọn pásítọ̀.
Kí lẹ wí? Ṣé ẹ sì wà ń bí àbẹ̀ ti lọ?
Hello sà.
Kí lẹ wí?
Mo ṣì wà ń bì. Mo rí fídíò yín kan tẹ́ fi challenge àwọn pásítọ̀.
Ẹ kí lẹ béèrè? Pé
Ẹni kí ìjọba kó gbà yín láyè kẹ́ pé gbogbo pásítọ̀ sí stadium.
Yes.
Mo like topic yín dáadáa torí pásítọ̀ lèmi náà.
Ìlú wo lẹ wà?
Tọ́lọ́run bá lè gbà yín láyè tẹ́ bá lè hold ìsọjí yẹn kẹ́dẹ̀ dán lúkúlùkù wò bí Ọlọ́run yẹn ṣe pè sí.
Ìlú wo Ìlú wo lẹ̀yin wà?
Mo wà nílùú Badagry.
Ọlọ́run pe ẹ̀yin.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ sí kámẹ́rà yín.
Ibi tí mo wà yìí kò sí nọ́mbẹ̀.
Ká ní pé a lè bẹ̀rẹ̀.
Ẹ lè rí mi dáadáa, ibi tí mo wà yìí kò sí nọ́mbẹ̀.
Ó dà, báwo ni Ọlọ́run ṣe pè?
Kí lẹ wí?
Ẹ sọ bí Ọlọ́run ṣe pè yín fún wa. A fẹ́ gbọ́ bọ́lọ́run ṣe pè yín.
Ẹ ìpè mi dá dúró lórí pé béèyàn bá ní àìsàn, so mo lè heal ẹ̀ láti ibi tí mo wà yìí síbi tẹ́ wà.
Ok. Ok, bí from example ń ṣe bóyá bíi pé ara mi ò yá bí mo ṣe wà yìí, ẹ lè bá mi, ẹ lè sọ̀rọ̀ sínú ayé mi bí mo ṣe wà tára mi máa fi yá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìpè tó pè mí nìyẹn.
Ṣé tó bá jẹ́ wípé irú àìsàn bíi malaria àbí bí ẹni tí ọwọ́ ẹ̀ ti rọ àbí bí ẹni tó ní stroke? Hello? Ẹ ní data, ó dẹ̀ dùn mí. Ṣé data yín ní báyìí ni àbí báwo? Ẹ jọ̀ọ́, ìwọ tó bá wà ní comment section, tó bá ti ń bọ̀ lókè, tó bá rí wípé ò ní nǹkan tó fẹ́ bá mi sọ, má wá sókè. Èmi ò kí máa ń rojọ́. Tó bá mọ̀ pé ó ní nǹkan tó wà important tó fẹ́ béèrè lọ́wọ́ mi ni kó wá sókè. Gbogbo 36 mi bí máa ṣe get owó ni. Ọ̀rọ̀ tó bá lè ṣe mí láǹfààní mo máa ń gbọ́, mi ì like ìrégbè. Bóyá o ti ń wo àwọn fídíò mi ti pẹ́, wo dẹ̀ wò pé ah, Ìjọ tí bá dẹ̀ rí màá ní mo dẹ̀ máa bẹ̀rẹ̀ àwọn questions kan lọ́wọ́ ẹ̀ ní kó wá sókè. Ẹ dẹ̀ máa double tap, ẹ double tap. Ẹ máa double tap kẹ́ share live.
Mo ti join. Mo ti join. Hello, ọba.
Ẹ káàbọ̀, kí lẹ fẹ́ bá wa sọ?
Ọba àgbáyé.
Wọn kì í máa rẹ́rìn níwájú mi. Tẹ́ bá ti rẹ́rìn tán kẹ́ padà wá. We are here from something serious. We are not here to joke. Hades.
Hello ọba.
Ẹ káàbọ̀, sẹ́ni béèrè ni.
Ẹ mo ní kí n kí yín ni o. Mo máa ń gbádùn gbogbo fídíò yín, kò sí èyí tẹ́ ẹ ṣe tí mi ò gbádùn.
Ẹ ṣeun. Ah,
Hello, ọba.
yà, kí ni ìbéèrè yín?
Ọ ìbéèrè mi ni pé ẹ jọ̀ọ́, kí lèèyàn lè ṣe fún ọkùnrin tó lè fi mọ̀ pé èèyàn nífẹ̀ẹ́?
Tí wọ́n bá ń fún ní bíi 500,000 every week.
Sá?
Tí wọ́n bá send bíi 500,000 sí àkáǹtì ọkùnrin every week.
Níbo mo ti fẹ́ rí?
Ọ̀nà tó ọkùnrin lè gbà ní ọ̀nà tí ọkùnrin máa fi mọ̀ pé nífẹ̀ẹ́ òun.
Ṣé ọkùnrin náà wá like owó bí obìnrin ni?
Bẹ́ẹ̀ni,
Ṣówó nífẹ̀ẹ́ ni?
bẹ́ẹ̀ni. Bíbélì sọ wípé owó ni ìdáhùn ohun gbogbo.
Hello ọba àgbáyé.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ò pọ̀, mo kàn fẹ́ béèrè ni. Wọ́n ní nígbà tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dá ilé ayé, pé ayé wà jújù. Jújù yẹn gangan gangan ni ò yé mi.
Ẹ̀ túmọ̀ ayé wà jújù ni pé kò tíì sí renovation kankan níbẹ̀.
Okay.
Kò sí ilé, kò sí mọ́tò, kò sí ọ̀nà, kò sí títì, gbogbo ẹ̀ kàn rí jákujàku.
Ó kàn rí jákujàku. Ọba àgbáyé tiwa.
Ẹ jayé lọ. Michael, Michael, Michael. Ẹ yá fún mi ní small start mi. Tàbí lè gan ni kí n mú ni. Kò má wọrí. Tọ́bìlà ńkọ́? Lọ sọ tọ́bìlà yẹn jẹ́ kí n mọ ilé. Àwọ̀ ká mọ àgbo. Ẹ ti rí. Ìbílẹ̀. Ìbílẹ̀ ni. Wo máa kíní yẹn wọ kíní mi bí ẹ ló ẹ̀. Lọ fẹ́ sùn àbí?
Hello ọba àgbáyé.
Ẹ káàbọ̀ o, kí ni ìbéèrè yín?
Kábíyèsí bàbá.
Ẹ rà sà.
Ọba, mo fẹ́ béèrè question kan ni.
Ok, mo ń gbọ́.
Nígbà tí Cain tó pa Abel, tí ẹ̀jẹ̀ Abel wá ké lọ bá Ọlọ́run, tọ́lọ́run wá ń béèrè lọ́wọ́ Cain pé níbo ni arákùnrin rẹ wà? Ó sọ fún Ọlọ́run pé ṣé èmi jẹ́ ẹni tó yẹ kó ṣó fi mí sọ ni? Nǹkan tí mo wá fẹ́ béèrè ni pé lẹ́yìn ìgbà yẹn tí Ọlọ́run wá sọ fún Abel pé tó wá gégùn fún pé Cain pé mo máa rìn kiri ayé ni, that is vagabond. Now ó padà ó wá sọ fún Ọlọ́run, Ó ní àwọn ènìyàn ti mọ̀ pé mi ni mo pa àbúrò mi. Ó ní wọ́n máa pa òun. Ọlọ́run wá fi àmì sí lórí pé kò sẹ́nikẹ́ni tó máa pa. Now, Bible dẹ̀ jẹ́ kó yé wa wípé Cain and Abel nìkan ni ọmọ tó bí. Ta ni àwọn arákùnrin yẹn?
Wọ́n máa ní ìdíkà pé Ọlọ́run o.
Kí lẹ wí?
Wọ́n máa ní ìdíkà kọ́ọ̀lù Ọlọ́run sẹ́ àti Kéènì ká lè bèrè.
Ẹ mọ̀, nígbà yẹn, Adam and Eva wọ́n bí ọmọ méjì, Cain and Abel. Bíbélì ò sọ fún wa pé wọ́n tún bí ọmọ míì o, àbí àwọn èèyàn kan wà.
Ẹ̀yà Ẹ jẹ̀bi sẹ́ àwọn tẹ́ àwọn ti Ádámù àti Éfà àti Ébẹ̀ nìkan ló wà láyé sẹ́. Àwọn Kéènì àti Ọlọ́run àti Kéènì ló lè dáhùn question yìí. Mi ò lè dáhùn, mi ì sí ń bẹ̀.
Ok, ọba, all right.
Àwa ọ̀dẹ̀ kì í pa. So Kéènì àtọ́lọ́run ló lè dáhùn pé àwọn wo ló fẹ́ pa Kéènì. Ah! Ta ló fún mi ní kí ta ló fún mi ní káàpù yìí? Torí bá ti ṣe o. Olúwa tó fún mi o. Ẹ ṣe mistake wọlé ni wọ́n já yín nìyẹn, mi ò ráyè o. Tó bá ti wọlé tó ti tètè sọ̀rọ̀, mo já ẹ dànù. Mi àwọn kì í sakọ níwájú ọba Solomoni o. When you get here, you talk directly. Don't talk, I remove you. Don't have time, man. Mo ti yó bí mo ṣe wà yìí.
Hello ọba.
Ẹ káàbọ̀.
Ẹ káalẹ́.
Kí ló fi bá wa sọ?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọba pẹ̀lú.
Ìbéèrè tí èmi fẹ́ béèrè ni ọ̀tọ̀ọ̀dọ̀ àwọn mùsùlùmí tó máa ń pẹran léyá. Kí ló fà á tó fi ń pẹran léyá? Ìbéèrè tí èmi fẹ́ béèrè ni ọba.
Wọ́n ń ṣe ètùtù ni.
Ah, ètùtù sà.
Bẹ́ẹ̀ ni, torí Ibrahim ó fẹ́ Ó fi ọmọ ìrúbọ nínú Alukuran.
Bẹ́ẹ̀ ni. Ok sà.
So àpẹẹrẹ yẹn làwọn mùsùlùmí ń tẹ̀lé tó fi ń ṣe iléyá.
Tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ok, ọba àgbáyé wọn, mo ṣí fìlà fọba o.
Ọjà yé lọ.
Ọba àgbáyé 001.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè tí yín?
Bàbá àgbàlagbà. Ìbéèrè mi ẹ program kan tẹ́ ṣe, mo fẹ́ béèrè nípa ẹ̀. Ẹ ní èèyàn kì í ronú pé kí ni ìdí tí àwọn olówó ti fi lówó sí, táwọn tálákà tó ń dé tòṣì sí. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa, kí la lè ṣe àwa tó jẹ́ pé tálákà tá lè fi tó.
Ariwo wà níbi tẹ́ wà yẹn. Ṣé ọba Solomoni sì wà láyé ni? Mo kú mo tó padà wá ni. Mọ̀ọ́kú mọ̀ọ́kú ní gbogbo ayé sọ. Èmi rèé mẹ́ẹ̀kú o, àjòmúrí. Èmi rèé mẹ́ẹ̀tì kú o, àjòmọ́ lọ ò dà ló. Mọ̀ọ́kú mọ̀ọ́kú ní gbogbo ayé sọ ò jàre o. Èmi rèé mẹ́ẹ̀kú o, àjòmúrí. Gbìí. Olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere. Jésù olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn o. Àwa mọ ohùn rẹ̀ o. Bí a bá wà ní àyà rẹ̀, kí làwa yóò bẹ̀rù?
Kábíyèsí sà.
Kí ni ìbéèrè yín?
Ọ̀rọ̀ tí màá yẹn sọ lọ ni mo fẹ́ sọ torí nǹkan tó wà lọ́kàn mi ni wọ́n náà sọ bọ̀ ariwo pọ̀ lọ́dọ̀ wọn.
Program tẹ́ ṣe last yẹn, ẹ sọ̀rọ̀ nípa ẹbí ẹ̀yin náà lẹ béèrè ìbéèrè yẹn pé kí nìdí tí àwọn olówó fi ń lówó sí i, táwọn tálákà náà fi ń tálákà sí i. Bẹ́ẹ̀ ṣe béèrè béèrè, but mo ti kọ́ ẹ̀kọ́ yẹn nínú ọ̀rọ̀ yín kan tó kọjá lọ, tẹ́ ẹ sọ wípé mentality wọn ni nǹkan tèmi fẹ́ tèmi rò nìyẹn nínú gẹ́gẹ́ bí ìbéèrè yín, wípé mentality ẹni tó bá lówó, mentality ọpọlọ ẹ̀ ló fà á tó fi lówó, ìrònú ẹ̀. Ẹni tó bá dẹ̀ tálákà, mentality ẹ̀, ìrònú ẹ̀ náà ló fi tálákà sí. Ṣùgbọ́n náà ìbéèrè mi láàárín yẹn ni wípé olówó tó wá lówó sí i, ǹjẹ́ ṣé gbogbo wọn náà ni mentality wọn ló fà á tó fi lówó? Àti tálákà, ṣé gbogbo wọn náà ni mentality wọn náà ló fà á tó fi tálákà?
Ó dáa. Bí tálákà bá jí fóònù ládùúgbò, báwo ni tálákà àwọn ẹlẹgbẹ́ ẹ̀ máa ṣe ṣe?
Tó bá jí fóònù ládùúgbò, wọ́n máa nà án ni, wọ́n máa bá wí.
Wọ́n máa ná àbí wọ́n máa dáná?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n máa kàn ná ni àbí wọ́n máa dáná sun?
Ah, wọ́n á pa á ni, wọ́n á dáná sun, wọ́n á fìyà jẹ ẹ́.
Tólówó bá jí owó Nàìjíríà kó, níbo làwọn olówó ẹlẹgbẹ́ ẹ̀ máa gbé lọ?
Wọ́n á gbé lọ court.
Nǹkan tí Emefiele ṣe, tó bá jẹ́ pé tálákà ló ṣe ni, kí làwọn tálákà ẹlẹgbẹ́ ẹ̀ máa ṣe fún?
Wọ́n á dáná sun.
Níbo lèmefìelè wà báyìí?
Emefiele, nǹkan tí a gbọ́ ní pé ó wà lẹ́wọ̀n, a dẹ̀ mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́.
So olówó wọ́n máa ń back ara wọn up. Ẹ̀yin tálákà lẹ máa ń para yín, lẹ máa ń gbógun tira yín. Tí tálákà bá jí fóònù ládùúgbò, wọn máa dáná sun. Tí tálákà bá lọ jí iṣu lóko, ẹ máa di nǹkan mọ́ lọ́rùn, ẹ máa fi ṣẹ̀sín. Bí olówó bá jí owó kó, wọ́n máa gbé lọ sí kọ̀tù, wọ́n fi bò láṣìírí. Wọ́n lè ṣe case yẹn odidi 100 years. So olówó máa ń back olówó up ni. But tálákà, wọ́n máa ń rẹ tálákà ẹlẹgbẹ́ wọn sílẹ̀ ni. So olówó máa máa lówó sí ni, tálákà máa máa tálákà sí ni. Because tálákà hate tálákà gan. But àwọn olówó máa ń fẹ́ràn ara wọn. So that is it.
Ah, ìbéèrè mi kan sí sà. Tí èèyàn bá jẹ́ tálákà tó dẹ̀ fẹ́ kúrò ní ipò tálákà, tó wá wà láàárín àwọn tálákà ẹgbẹ́ ẹ̀, tó wà láàárín wọn, ǹjẹ́ ṣé ó rọrùn láti kúrò nírú ipò yẹn bí?
Tálákà ló máa kú sí. Ẹni tó bá jẹ́ tálákà tó bá fẹ́ kó nípò tálákà, ó gbọ́dọ̀ kó láàárín àwọn tálákà kó lọ máa bá olówó ṣe.
Ó gbọ́dọ̀ kúrò ní ipò tálákà kó lọ bá olówó ṣe.
Ó gbọ́dọ̀ kó láàárín àwọn tálákà kó lọ máa bá àwọn olówó ṣe. Because mentality tálákà ló máa máa lò. Ó ò ní kó lójú kan. Àwọn tálákà nísìnyí, ṣé ẹ mọ̀ pé tálákà, owó tí wọ́n fẹ́ ná lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n ń lé. Investment lówó olówó, investment làwọn máa ń lé. Tálákà máa ń lé owó táwọn fẹ́ ná lẹ́sẹ̀kẹsẹ̀. So ẹni tí mentality tálákà bá ti wà lórí ẹ̀, kò sí bó ṣe fẹ́ ṣoríire. Olówó lè fi 100 million lọ ra ilẹ̀ tí ọ̀nà ò tí ì dé. So after 20 years, wọ́n á ṣe wá máa ta ilẹ̀ yẹn, but tálákà ò lè rọ́jú ẹ̀. Tálákà ò ní gbogbo nǹkan tó bá tálákà ni pé kó jẹun, kó mu lẹ́sẹ̀kẹsẹ̀, kó dóbò, kó ṣe fàájì. No investment. Ó pay tí wọ́n bá sọ fún tálákà wípé ní kó máa gba salary 2 2 million every month, àti wípé kó fún ní ₦10 million kó fi lọ bẹ̀rẹ̀ business, ẹ̀ bí ẹ̀ iṣẹ́ oṣù yẹn ló máa choose láti máa ṣe. So that is it.
Ah, ẹ sà, mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan. Ẹ mọ̀ pé àti kúrò ní ipò tá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ ńsìn, á ní láti bá olówó ṣe. Now, àti wá bá olówó ṣe, àti kúrò ní ipò, àti rí àwọn èèyàn láti connect, ó jẹ́ nǹkan tó lágbára sà, torí tálákà tó fẹ́ bá olówó.
Kò lágbára, kò lágbára. Ó wà very simple.
Sà?
Ó wà very simple.
Okay.
Tó bá fẹ́ bá olówó ṣe, ó máa lọ máa ṣe àwọn nǹkan tí olówó fẹ́ràn láti rà.
So àwọn olówó yẹn ló máa fúnra wọn fẹ́ ẹ wá. O gbọ́dọ̀ máa ta ọjà olówó. O gbọ́dọ̀ máa ṣe nǹkan tí olówó fẹ́. So tó bá tó àkókò yẹn, olówó yẹn ló máa wá wá ẹ wá tó máa rà lọ́wọ́ ẹ̀.
Ǹjẹ́ ṣó ṣeé ṣe kéèyàn tún wá gbégbèsè báyìí láti fi bá olówó ṣe, bóyá kéèyàn tún rìnrìn àjò sí ọ̀rọ̀ rẹ̀, bóyá èèyàn tó ní iṣẹ́ tó máa ń bá olówó ṣe, tó connect pẹ̀lú olówó, tó tún lè rìn sí ọ̀rọ̀ ara ẹ̀ láti fi bá olówó ṣe, bóyá èèyàn á tún help ẹ̀ láti fi kúrò ní ipò tó wà yẹn?
We have primary, secondary and university. The primary is you need to have something that olówó nídìí lọ́wọ́ ẹ̀. Secondary ní kó lọ́ máa so oògùn. So primary ní pé tó bá so oògùn tán, kí lolówó fẹ́ rí lọ́wọ́ ẹ̀? So gbogbo àwọn tó ń patronize Pella, àwọn olówó yẹn wọ́n fẹ́ lókìkí látara ẹ̀ nítorí Pella ti popular. Kì í ṣe pé bí wọ́n nífẹ̀ẹ́ Pella, but ó ní nǹkan tí wọ́n nídìí lọ́wọ́ olówó tó bá fẹ́ polówó ọjà ẹ̀, tó bá fẹ́ ṣe igbá, tó bá fẹ́ ṣàwò. So o gbọ́dọ̀ máa ṣe nǹkan tí olówó.
Kí ló ṣẹlẹ̀? Network ò ní lè báyìí. Ah, bani pause.
Àrólé ọba Solomoni, àrólé ọba Solomoni wọn gbọ́dọ̀ jẹ́ lébi.
Ẹ̀hẹ́n, mo wà pẹ̀lú yín sà.
Ẹ ní dátà ni.
No, mo ní data, bóyá network yẹn, ah, data wà, mo ní data, bóyá network yẹn ló seize. Ẹ ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Lọ́sàn-án yìí a jọ ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí kí woman kan tó wá, woman yẹn ló fà á tẹ́ fi já àwa méjèèjì dànù. So ẹ dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún mi kó tó di pé woman yẹn wọlé kí gbogbo ẹ̀ tó rí báyẹn. Mo ní mo béèrè ìbéèrè yẹn wípé tí èèyàn bá ń gbìyànjú, tó ń try láti, tó ń gbìyànjú, tó ń gbìyànjú, tí nǹkan yẹn ò tí ì bọ́ sójú ẹ̀. So ẹ wá fẹ́ sọ̀rọ̀ kọ́kọ́rọ́ kan, ẹ wá ní kọ́kọ́rọ́ tí èèyàn lè gbìyànjú, téèyàn lè ṣe, téèyàn bá ń gbìyànjú, tó ń try possible best ẹ̀ tí kò tí ì bọ́ sí. Ẹ wá fẹ́ ṣàlàyé nǹkan kan nípa ẹ̀ sà kó tó di pé ẹ já wa, ẹ já èmi àti woman yẹn.
Kọ́kọ́rọ́ yẹn ni sporty bet.
Sporty bet náà lẹ sọ tí mo á sọ pé àṣírí ẹ kọ́kọ́rọ́ tọ̀dọ̀ yín gangan lèmi nílò. Mi ì nídìí kọ́kọ́rọ́ sporty bet. Kọ́kọ́rọ́ tẹ̀yìn, ọgbọ́n tẹ̀yìn fẹ́ fún èmi yẹn lèmi fẹ́ lò.
Ẹ máa sanwó fún mi.
Bó tiẹ̀ jẹ́ díẹ̀ sà, màá lò bẹ́ẹ̀ sà. Bó tiẹ̀ jẹ́ owó kọ́kọ́rọ́ díẹ̀, màá lò bẹ́ẹ̀.
Ẹ mo ní kẹ́ ẹ sanwó fẹ́ olóòlè èlò kọ́kọ́rọ́ mẹ́rin lẹ fẹ́ rà.
Ẹ kọ̀ fún mi ní ìtẹ́ bá lè fún mi tó jẹ́ free nínú àwọn kọ́kọ́rọ́ free, èyí tó bá jẹ́ free tẹ́ lè já mi tán nú ẹ̀.
Ẹ eléyìí tó jẹ́ free níbẹ̀ ni wípé kó lọ máa ta sporty bet.
Ok sà, ẹ ṣé gan sà.
Tó bá ta sporty bet sìn, wàá rí pé everything máa wà okay. Gbogbo àwọn olówó yẹn sporty bet náà ń ta. Dignity. Dignity.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Kúrọ̀lẹ́ sir o. Hello? Hello? Hello, sir. Ẹ káalẹ́.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Yeah, thank you, sir. Question mi lórí àyànmọ́ ni destiny. Sir, ṣé òótọ́ ni destiny wà? Then tó bá wà, ṣé gbogbo nǹkan téèyàn bá máa jẹ́ láyé, ó ti ní bí Ọlọ́run Olódùmarè, ṣé ó ti ní bọ́n ṣe ṣètò ẹ̀ sílẹ̀ tó dẹ̀ jẹ́ pé irrespective of nǹkan tẹ́ni yẹn ìbáà ṣe àbí ìdojúkọ tí ìbáà ní, n tí Olódùmarè ti là sílẹ̀ fún tí èmi ń béèrè pé àyànmọ́ yẹn tó dẹ̀ ṣì pàpà máa ṣe? Ṣé ẹ get nǹkan tí mò ń béèrè, sir? Ó dàbí pé mi good ni mo ṣe present ẹ̀, ẹ má bínú.
Ọ̀rọ̀ yín ti yé mi, ẹ jẹ́ kí n dáhùn question yìí.
Thank you, sir.
Kò sí nǹkan tó ń jẹ́ àyànmọ́, but àyànmọ́ tó wà. But nǹkan tí gbogbo ayé ń pè ní àyànmọ́ kọ́ làyànmọ́. Nǹkan tí gbogbo ayé mọ̀ sí àyànmọ́ ni nǹkan tí ènìyàn kọ láti ọ̀run wá tó fẹ́ wá jẹ́ láyé, tí ò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí èmi translate sí àyànmọ́ òun ni nǹkan tí nígbà tí èmi àtẹ̀yin délé ayé, nǹkan tí èmi àti yín choose tí a yàn láti máa ṣe tí ayé wa mọ̀ mọ́ wa ni wọ́n ń pè ní àyànmọ́. From example now, ayé mọ ọba Solomoni wípé man yìí pásítọ̀ ni, babaláwo ni, àfáà ni. Nǹkan tí ayé ń mọ̀ mọ́ mi nìyẹn. Àyànmọ́ mi nìyẹn. Kì í ṣe wípé mo ti yàn wá látọ̀run. Nǹkan tí mo choose láti máa ṣe nínú ayé táyé mọ̀ mọ́ mi ló ń jẹ́ àyànmọ́. Gbogbo nǹkan tí bá fẹ́ dà láyé, ọwọ́ mi ló wà. Tó bá wù mí kí n soríire láyé, ọwọ́ mi ló wà. Tó bá wù mí kí n sorí ibú, ọwọ́ mi ló wà, kò sí lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ẹyọ kan tó wà lọ́wọ́ Ọlọ́run, òun ni ẹ̀mí wa. O fẹ́ kọ́lé, o fẹ́ ra mọ́tò, o fẹ́ níláárí, o fẹ́ di president, o fẹ́ di governor, o fẹ́ di ọba, ọwọ́ ẹ ló wà. O fẹ́ sórí ibú, o fẹ́ máa tálákà, o fẹ́ máa káwọ́ sókè gbowó, o fẹ́ máa tọrọ bárà, o fẹ́ di ẹni tó tálákà jù láàárín ẹbí, ọwọ́ ẹ ló wà. So ní kúkúrú, àyànmọ́ ni nǹkan tèmi àtiwọ́ yàn láti máa ṣe nínú ayé tí ayé mọ̀ mọ́ wa ló ń jẹ́ àyànmọ́. That is all.
Ah, thank you, sir. Ṣé mo nǹkan tó jẹ́ ń béèrè question yẹn lọ́wọ́ yín? Mi ò join live yín rí o, but mo ṣáà máa ń wo gbogbo àwọn presentations yín. Ṣé rí, ó ní ọ̀rẹ́ mi kan, sir. Ọ̀rẹ́ mi yẹn ó kù díẹ̀ káàtó, ó ga, ìpọ́njú yẹn pọ̀. So mo wá assist ẹ̀, a wá organize seminar kan pé kó train àwọn èèyàn torí ó good, but omi ló pọ̀ jọkà lọ. So mo wá try láti organize seminar yẹn fún pé kó ṣe training fáwọn èèyàn, kó make owó. So ìyẹn là ń ṣe, àti design flyer, àti lọ sí venue tá a máa lò. Mo ṣáà ń try láti bá arrange kíní yẹn. So ó wá bá mi nílé ijọ́ kan, wá sọ fún mi pé man of God kan, pé ǹjẹ́ mo mọ̀ pé man of God yẹn sọ fún un, ó lóun ò dẹ̀ bá man of God yẹn discuss anything, pé man of God yẹn sọ wípé òun plan nǹkan kan, pé kinní yẹn pé ó máa yọrí.
Ó dẹ̀ máa wà successful, pé ṣùgbọ́n kó lọ pray, kó pray odidi ọjọ́ kan pé kóun ní breakthrough, kóun succeed. So àmọ́ á ní kó lọ ṣe. So ó ṣáà wá lọ ṣe kinní yẹn. At the end of the day, sir, ọ̀tọ̀ ni nǹkan tí àwa fọkàn sí, ọ̀tọ̀ ni nǹkan tí kinní yẹn já sí. Ǹjẹ́ ẹ believe pé bọ̀bọ́ yẹn láì lérò tẹ́lẹ̀, wọ́n dẹ̀ work ẹ̀, ó dẹ̀ travel out? So ìgbà tí ó wá fẹ́ lọ, ó wá pe man of God yẹn again. Ó wá sọ pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí òun lọ́wọ́lọ́wọ́. Man of God yẹn wá ní pé ṣebí àwọn sọ fún. So nǹkan tóun fúnra ẹ̀ ò mọ̀ tẹ́lẹ̀, tí ò plan, tí ò tiẹ̀ ní èrò pé ó lè ṣẹlẹ̀, ẹni yẹn rí, ó dẹ̀ sọ fún. Òun ò dẹ̀ plan ẹ̀. Ṣé kò ń ṣe pé ó ti wà bóyá nǹkan tọ́lọ́run ti ní fún láti ilẹ̀ pé bó ṣe máa rìn nìyẹn? N tó ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ mi tí mo fi béèrè question yẹn nìyẹn o.
Ó dáa. In that case,
Bẹ́ẹ̀ sir.
case yẹn náà máa ń pè ní sábàbí. Bí Ọlọ́run bá fẹ́ pọ́n yín lé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè sọ wípé tó bá di ní ọ̀la wípé sex máa na Royal Madrid. Kì í ṣe wípé tí sex bá nà, kì í ṣe pé bóyá ẹ ríran, kì í ṣe pé bóyá ẹ rí vision, ó kàn rìn sí kòńgẹ́ ni. Ẹ̀yin gangan lẹ jẹ́ blessing fún ẹni yẹn because seminar tí ẹni kó lọ ṣe, àwọn ènìyàn oríṣiríṣi tí ò bá pàdé rí ló máa bá pàdé ńbẹ̀. Àwọn tí ò like, àwọn tí kò fi bẹ́ẹ̀ gba tiẹ̀ tẹ́lẹ̀, nígbà tí wọ́n bá gbọ́ nǹkan tó ń jáde lọ́pọlọ ẹ̀, wọ́n á fẹ́ gba tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ pásítọ̀ yẹn ó rìn sí kòńgẹ́ ni. Ìdí nìyẹn tí àwọn àlórí kan fi sọ̀rọ̀. Fàdúrà pọ́n mi lé, fàdúrà pọ́n mi lé, bó ti ṣe pọ́n àdúrà àná, fàdúrà pọ́n mi lé. Mo ti rí ẹni tó lọ ìdúdú fún ènìyàn tó sọ pé ó máa lówó, tó sọ pé ó máa lóyún, tó obìnrin dẹ̀ padà lóyún. So everything sábàbí ló máa ń ṣẹlẹ̀. Tọ́lọ́run bá fẹ́ pọ́n mi lé, mo lè sọ̀rọ̀ kan sínú ayé yín sìn kó ṣẹ, kẹ́ máa believe pé mi ló ṣe. So bí gbogbo ẹ̀ ṣe ń work together nìyẹn. But àti jẹ́ ènìyàn tó bá yẹ pé ìgbà tẹ́ ẹ sọ pé kó wá ṣe seminar tó lóun ò ṣe, bó ṣe máa tálákà kú nìyẹn. So àti jẹ́ ènìyàn wà lọ́wọ́ ẹ̀yin fún ara yín. Ẹlòmíín wà nísìnyí tó jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ ń bẹ̀ jọ wá lọ kọ́ṣẹ́, ó tún fẹ̀gbọ́n ẹ̀ sakọ, ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ sanwó o. Yẹn so gbogbo àṣeyọrí ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Téèyàn bá tálákà, ọwọ́ ẹ̀ ni. Téèyàn bá ṣoríire, ọwọ́ ẹ̀ ni. So that is me. That is my own belief.
Thank you, sir. Ẹ wò, inú mi dùn sí bí ẹ ṣe dáhùn question yẹn. But èyí tí inú mi dùn sí jù ni bí bọ̀bọ́ yẹn ṣe lọ. Inú mi dùn gan-an.
Glory be to God.
Torí condition tó wà, ah, ó ga. Ọlọ́run ṣeun. Thank you.
Ọ̀rọ̀ Ọlọ́run yè, ọ̀rọ̀ Ọlọ́run lágbára o. Ẹni tó bá mọ kọ́kọ́rọ́ ilé ayé, ó máa ṣòro fún láti jẹ́ èèyàn nínú ayé. O gbọ́dọ̀ wá kọ́kọ́rọ́ ilé ayé rí. Ayé ò gba kólekóle, kò gba gìrìgìrì, kò gba ẹ pé kó ṣiṣẹ́ láti 24 hours. Àwa ayé orí bẹ́ẹ̀dì làwa máa ń wà all the time. Monday tẹ́ fi lọ ń ṣiṣẹ́ mi lọ fi ń dóbò ni. Ayé ò gba kólekóle, kọ́kọ́rọ́ ló need. Àwọn solution kan wà nínú Bíbélì tí ẹ ò mọ̀. Bíbélì sọ wípé ìwọ yóò mọ òtítọ́, Òtítọ́ wá sọ ẹ́ di òmìnira. Kò sọ wípé ìwọ yóò mọ iṣẹ́ ṣe, iṣẹ́ á sọ ẹ́ di òmìnira. Òtítọ́ tí ẹ ò mọ̀ yẹn ló ń sọ, ló kó yín sínú ìyà, ló sọ yín di tálákà. Business ẹ tó ń ṣe tí ò lọ síwájú yẹn, torí pé ò mọ òtítọ́ tó wà nínú business yẹn ni. Ẹ ó mà ṣe o. Ìwọ yóò mọ òtítọ́. Òtítọ́ nìkan ló máa sọ ẹ́ di òmìnira. Gbogbo nǹkan tó bá ti ń ṣe láyé, kọ́kọ́ wádìí òtítọ́ ẹ̀ ná. Ìgbà tá a gẹ̀ẹ́tì àwọn aláwo gidi níjọ ọmọlúwàbí, èrò ò kì í dá níjọ ọmọlúwàbí. Every day is working. You need to know the reality. Reality. You need reality. You need kọ́kọ́rọ́. Business ẹ tó ń ṣe báyìí báyìí, o gbọ́dọ̀ mọ kọ́kọ́rọ́ ẹ̀. Iṣẹ́ tó lọ kọ́ yẹn, o gbọ́dọ̀ mọ kọ́kọ́rọ́ tó wà nídìí iṣẹ́ yẹn, kí làṣírí tó wà nídìí iṣẹ́ yẹn. Bíbélì sọ pé ẹ máa wádìí ohun gbogbo dájú ká lè di èyí tí ń ṣe òtítọ́ mú. So that is it. Ilé ayé very simple. Ó dẹ̀ hard. Ó le fún àwọn tó bá múlé ayé le. Ó rọrùn fún àwọn tó bá múlé ayé rọrùn. Tó bá ti mọ kọ́kọ́rọ́, máa dàbí pé ó ń lo oògùn nínú ayé ni. Bó ṣe rí nìyẹn. Àjàmùrà gún olóde àgbà. Olúpẹpẹ dáwà jábìjì sódòkè. Onílé kerewú àjàmọ̀dù. Hello? Ṣé prophet tó wá mute níbí ni? Àwa mà kì í mute níbí. Tẹ́ bá ti dókè kẹ́ máa bá wa sọ̀rọ̀ mọ́ ni. Ọmọ àìní.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sá o, kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ o?
Ẹ kalẹ́ o.
Á dáa fún yín sà.
Bí ẹni béèrè tẹ́ fẹ́ béèrè ní wait and get.
Bẹ́ẹ̀ ni, mo ní ìbéèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ jẹ́ kí Prophet Taiwo kọ́kọ́ béèrè question wọn náà.
Ẹ sọ̀rọ̀ kan wípé torí pé èèyàn ò mọ òtítọ́ ló ń jẹ́ kéèyàn tálákà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ yànnàná òtítọ́ yẹn fún wa ni.
Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Christianity. Òtítọ́ tí ò yé àwọn Christianity ni wípé olóṣì ló máa wọ ìjọba ọ̀run. Kò sí olówó kankan tó fẹ́ wọ ìjọba ọ̀run. So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ṣe Christianity tó dẹ̀ fẹ́ wọ ìjọba ọ̀run, kó gbàgbé owó. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pé òun fẹ́ bá ayé lọ, nítorí Bíbélì sọ wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ bá ayé lọ tó bá ṣe Christianity, ó gbọ́dọ̀ tọ́jú bọ inú ayé. But wọ́n fẹ́ lékun méjì, wọ́n fẹ́ lé ìjọba ọ̀run, wọ́n dẹ̀ fẹ́ lé owó. Ìdí nìyẹn tó fi ń ṣe síbáṣìbò torí pé wọn ò mọ òtítọ́ ẹ̀sìn tó ń gbà. Jésù ò kì í ṣe olówó, Èlíjà ò kì í ṣe olówó, Mósè ò kì í ṣe olówó. Ábúráhámù àti Sólómọ́nì tó jẹ́ olówó nínú Bíbélì, ọ̀nà tó ń gbà rí owó wọn kò sí ọ̀nà tó fẹ́ gbà dé ìjọba ọ̀run. Nígbà tí Ábúráhámù máa rí owó ẹ̀, òbò ìyàwó ẹ̀ ló tà tó fi gẹ̀ẹ́tì owó. Nígbà tí ó lọ sí ilẹ̀ Íjíbítì tí ọba yẹn sọ wípé tí àbúrò ẹ̀ lélẹ̀ tó ní àbúrò òun ni, tí ọba yẹn mú Séráà lọ sílé.
Bíbélì sọ wípé ọba yẹn bẹ̀rẹ̀ sí í ṣe ìkẹ́ Ábúráhámù torí ti Sárà aya rẹ̀. Ó fún ní ràkúnmí, àgbò, ìgbò kòkó bàbá ìsàsùn. Kó tó di pé Ọlọ́run wá kọ sí ọba yẹn wípé kò gbọdọ̀ bá obìnrin yẹn sùn, wípé ìyàwó ẹ̀ ni. Bíbélì ò sọ fún wa wípé Ábúráhámù kó kíní yẹn sílẹ̀, gbogbo property tó ń kó fún un torí ti Sárà ìyàwó ẹ̀. Bíbélì sọ pé ó dá padà, ó kó lọ ni. Sólómọ́nì, àwọn obìnrin tó fẹ́, àwọn obìnrin ọlọ́lá, Bíbélì sọ pé Sólómọ́nì ní 700 princess as wife. Àwọn ọmọ ọba ló fẹ́ tó tí Sólómọ́nì ò kì í fẹ́ tálákà. Nǹkan tó sọ Sólómọ́nì dolówó nìyẹn. Kò sí bí èèyàn ṣe fẹ́ fẹ́ àwọn ọmọ ọba ìlú oríṣiríṣi tó ní lówó lọ́wọ́. So ọ̀nà tí ìgbé ayé táwọn èèyàn gbà gẹ̀ẹ́tì owó wọn kò bá ti Jésù Kristi jẹ́. So now, òtítọ́ tẹ gbọ́dọ̀ mọ̀ ni wípé now, ṣé mo fẹ́ ṣe ẹ̀sìn tòtítọ́ ti Christianity, tí bá fẹ́ ṣe kí n gbàgbé owó, nǹkan tí mo nídìí ní oúnjẹ mẹ́ta. Ẹni títí bá ti ní kí fún àwọn tálákà, kí lọ fún wọn, kí n máa retí ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ lé owó, ẹ fẹ́ lé ìjọba ọ̀run, ẹ dẹ̀ sọ pé kàdúrà yín gbà, kò sí bàdúrà yín ṣe fẹ́ gbà. Torí bíi pé Ọlọ́run ò kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀ bí kò sí àwọn olùfọkànsìn. Tó bó ṣe rí nìyẹn. Kí ni ìbéèrè kejì tẹ́ tún ní?
Ìbéèrè kejì ni wípé ṣé lóòótọ́ ni ẹni ìpè wà?
Ṣé lóòótọ́ ni kíni?
Ẹni ìpè wà.
Well, this question, bí màá ṣe dáhùn ẹ̀ lélẹ́yìí. Gbogbo wa pátá lẹni ìpè, bọ̀ kò sí ẹni tí Ọlọ́run pè. Nǹkan tí o bá yàn láti máa ṣe nínú ayé ní ìpè ẹ. So ìdí nìyẹn táwọn àlórí fi sọ̀rọ̀ wípé ọmọ ní pé tọ́jú ìpè rẹ, ìpè tó pé pọ̀ o. Ẹlòmíì ìpè olè ló pè é, ẹlòmíì ìpè àgbèrè ni, ẹlòmíì ìpè kó máa ṣàìnú, ẹlòmíì ìpè kó máa ṣoore, ẹlòmíì ìpè kó máa tún tàwọn ènìyàn ṣe, ẹlòmíì ìpè dókítọ̀, ìpè ọlọ́pàá, ìpè oríṣiríṣi ló wà. So nǹkan tí èmi àtiwọ́ choose láti máa ṣe nínú ayé òun ni ìpè wa, òun ni kọ́ọ̀lì wa. So ìpè wà, bọ̀ kò sí ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ wípé ọmọ mi, mo ti pè ẹ́, lọ́ta gbogbo ẹ̀ business tó ń ṣe yẹn má ṣe mọ́, ó yá wá tẹ̀lé mi lẹ́yìn, o ò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́. Kò sí yẹn, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jẹ́ pé Ọlọ́run bá mi ń sọ̀rọ̀. Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé ọkàn ẹ ló ń bá ẹ ń sọ̀rọ̀, Ọlọ́run ò kì í bá yàn sọ̀rọ̀, ọkàn ló máa ń bá yàn sọ̀rọ̀. So that is it. Kò sí pé Ọlọ́run pé lágbájá ó pé tàmàdù, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo tún ní ìbéèrè kan sí i.
Ẹ continue.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Wọ́n máa ń sọ̀rọ̀ kan wípé onígbàgbọ́ àti Christianity. Ẹ jọ̀ọ́, kí ló yàtọ̀ nínú onígbàgbọ́ àti Krìstẹ́nì? Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Ó dáa. Onígbàgbọ́ ní gbogbo ayé. Àwọn ẹ̀dá kan ló kóra wọn jọ tó ń jẹ́ Christianity. Tí n bá gbàgbọ́ wípé Tinubu ló lè tún Nàìjíríà ṣe, onígbàgbọ́ ni mí. Tí mo bá gbàgbọ́ wípé igi lọlọ́run tèmi, onígbàgbọ́ ni mí. Tí bá gbàgbọ́ wípé ọ̀pẹ lọlọ́run tèmi, onígbàgbọ́ ni mí. So onígbàgbọ́ ni gbogbo àwa tí a wà láyé because gbogbo wa pátá la gbàgbọ́ lórí nǹkan kan. Ẹlòmíín gbàgbọ́ wípé tí òun bá ti ń bọ̀wọ̀ fún ìyá òun. Ẹlòmíín gbàgbọ́ wípé tóun bá jí láàárọ̀, tóun bá ti lè gba àdúrà, ayé òun ti da. Ẹlòmíín gbàgbọ́ wípé ó dìgbà tóun bá ń dé ṣọ́ọ̀ṣì, ayé òun ti da. So but Christianity, àwọn kan, àwọn ẹ̀yà kan nínú ayé ló kó ara wọn jọ tó sọ pé àwọn fẹ́ máa ṣe bíi Jésù. Christianity is a campus, it's a group of people, but onígbàgbọ́ is for whole world. Ìyàtọ̀ tó wà láàárín onígbàgbọ́ àti Christianity nìyẹn. Ṣé ìbéèrè yín ti tán?
Ọ̀yá ọmọ Mercy, kí ni ìbéèrè yín?
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni question yín?
Ẹ sà. Ẹ sọ̀rọ̀ kan bí n sìn, ó tó wá mú mi rántí ọ̀rọ̀ kan mo béèrè ní Sunday school, wọn dá mi lóhùn dáadáa. As in, mo rò lọ rò síwájú, rò lọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, àwọn tó ń ṣe sójà tí wọ́n ń ṣe ọlọ́pàá wọ̀nyẹn, tí wọ́n ń pààyàn yẹn, ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè wọ ìjọba ọ̀run?
Sójà tó bá pa aláìṣẹ̀, ọlọ́pàá tó bá pa aláìṣẹ̀ ni kò ní wọ ìjọba ọ̀run. Ṣùgbọ́n sójà tán bá ní kó lọ pa olè àbí ọ̀daràn, ó máa wọ ìjọba ọ̀run. Torí Bíbélì sọ fún wa wípé tẹ́nìkan bá jalè tí a bá mú tí a bá pa, wípé a máa béèrè ẹ̀ṣẹ̀ olè yẹn lórí olè yẹn fún ara ẹ̀. Bọ̀ tó bá yẹ pé aláìmọwọ́mẹsẹ̀ náà lọ pa, ó léwu fún ìgbésí ayé wọn. Question number two.
Ẹ ṣé gan sà. Ẹ sọ ọ̀rọ̀ kan bí n sìn, bí ẹ ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú question tí brother wa béèrè sìn. Ẹ ní wípé èèyàn ò lè lé nǹkan méjì pọ̀. Á jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run tó bá ní owó kò lè wọ ìjọba ọ̀run nìyẹn sà.
Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìyáṣẹ́ Ọlọ́run tó bá ti lówó lọ́wọ́ gbàgbé ìjọba ọ̀run.
Ah, okay.
Sí ìránṣẹ́ Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí a fún láṣẹ láti lówó. Tó bá ti lówó, ó máa fún àwọn tálákà. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ ní mọ́tò méjì, kò gbọ́dọ̀ ní ẹyọ kan gan.
Ah,
Bẹ́ẹ̀ni, because nǹkan tí a pè yín fún. Ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ jẹ́rìí mi o, ẹ lọ yeyeye, ẹ lọ jàre. Ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ jẹ́rìí mi o, ẹ lọ pẹ̀lú ìhìn rere. Kí ni ìhìn rere? Ìhìn rere ni wípé ìgbésí ayé ẹ kò gbọdọ̀ pa ọmọlàkejì ẹ lẹ́kún. Torí nígbà tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó kó mọ́tò mẹ́ta tàbí méjì sí compound tó ọmọ ìjọ ẹ òró jẹjẹ, ìhìn rere ẹ ti pa ọmọ ìjọ ẹ lẹ́kún wípé báwo ló ọmọ ìjọ ẹ má ti pàṣẹ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run wípé ṣèbí pásítọ̀ mi ló ń lo mọ́tò àtìyàwó ẹ̀ yìí, kí lèmi fi wá sórí. Kò gbọ́dọ̀ máa fi ara ẹ hàn níwájú àwọn ènìyàn gẹ́gẹ́ bí wípé ẹ ò jura yín lọ. Wípé bí wo bọ́lọ́run ṣe kẹ́ ẹ náà lọ́lọ́run ṣe. Ọlọ́run ò kẹ́ mi jù yín lọ, Ọlọ́run ò kẹ́ yín jù mí lọ. Nǹkan tó ń pè ní ìhìn rere nìyẹn. Kì í ṣe kó wá máa fi mọ́tò oppress ọmọ ìjọ. Kó sọ pé kí ló tó fi jẹ́ pé pásítọ̀ ló ra ìjọ. That means pé Ọlọ́run, àdúrà Ọlọ́run, àdúrà pásítọ̀ lọ́lọ́run ń gbọ́ jù. That means pé pàṣíà lọ́lọ́run yẹn.
Hmm.
So tọ́lọ́run bá dá pásítọ̀ ẹ lọ́lá ju ọmọ ìjọ lọ. Torí Ọlọ́run ò dá Jésù ju àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ. Bíbélì sọ pé a ò dá Jésù àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ mọ̀. Bákan ni gbogbo wọn. So nígbà tí pásítọ̀ tí ó ń lo Bugatti tí ọmọ ìjọ fẹsẹ̀ pa, definitely Ọlọ́run ti dá pásítọ̀ lọ́lá ju ọmọ ìjọ lọ. Ọlọ́run yẹn pàṣíà Ọlọ́run ni, kì í ṣe Ọlọ́run gidi.
Question kẹta sà. As in, Kérúbù and Séráfù mo ń lọ.
Okay.
Bẹ́ẹ̀ sà. Ẹ jọ̀ọ́, àwọn ẹlẹ́mìí kan mọ wọ́n lè dúró sórí ẹsẹ̀. Wọ́n ní pé Ọlọ́run sọ fún mi pé kó ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Tán dẹ̀ máa ń fi èdè ẹ̀mí sọ, tán máa ń túmọ̀ ẹ̀yàn. Ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run, because ẹ sọ́nà ọ̀rọ̀ yín sí pé Ọlọ́run ń bá èèyàn, ń pọ́kàn èèyàn ló ń bá èèyàn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, àwọn ẹlẹ́mìí yẹn tó jẹ́ pé ẹ̀mí máa ń gbé wọ̀ yẹn, ṣọ́kàn ló tún bá wọn sọ̀rọ̀ ní àbí ẹ̀mí mímọ́ ló bà lé wọn, àbí ẹ̀mí mímọ́ Ọlọ́run ló sọ̀rọ̀?
Sẹ̀lẹ̀, Kérúbù and Seraphim, Zion, they are not a Christianity. Onímàlẹ̀ ni wọ́n, ìmàlẹ̀ ló máa ń mú wọn. So kò síbi tó wà ní Bíbélì tí Jésù ti ta àyè àbí Jésù ń gbẹ̀mí. Ìjọ aláṣọ funfun tó bá ti ń gbẹ̀mí, onímàlẹ̀ ni wọ́n.
Kò síbi tó ń lè 50 years àfi tó bá fẹ́ máa purọ́ tanra wọn nìkan lókun. Tẹ bá ṣàkíyèsí mi tí bá ń jó ní ṣọ́ọ̀ṣì, tí bá ń tà yìí, ẹ rí i pé ijó mi ò jọ ti Jésù ní ìmàlẹ̀ lójó mi jọ náà. So ẹni tí aláṣọ funfun tó bá ti ń gbé mi, àwọn ọmọ Ọbàtálá ni wọ́n, àwọn láìní Ọbàtálá ni. Ṣé ẹ rí àwọn Pentecostal tẹ́ ń wò yẹn? Àwọn yẹn ló ń ṣe ìlànà Jésù. Because Jésù máa ń ṣe arẹjí miracle. Àwọn Jésù náà fi jọ kí miracle tó máa ń ṣe ní ṣọ́ọ̀ṣì, tó máa dé ṣọ́ọ̀ṣì, tó máa sọ wípé kí afọ́jú kan kó ṣe báyìí wá. Jésù ló máa ń ṣe irú kan bẹ́ẹ̀ yẹn. But ẹnu mi nìkan lẹ ti lè gbọ́. Ẹ lè gbọ́ lẹ́nu pásítọ̀ kankan because wọn ò ní jẹ́ sọ àṣírí yẹn fún yín. Nígbà tí Pétérù fẹ́ lọ fi Jésù hàn, Jésù fúnra ẹ̀ ló fi òkèlè sẹ́nu Júdásì. Nígbà tí Jésù fi òkèlè sẹ́nu ẹ̀ tán, ó ní nǹkan tó ń ṣe nìyára ṣe kánkán. Nígbà tó rí pé kò fẹ́ tètè lọ fi òun hàn, ó ń sọ fún Júdásì pé nǹkan tó fẹ́ lọ ṣe yára ṣe kánkán náà, ṣé o fẹ́ kàṣírí òun tó rẹ̀? Àsọtẹ́lẹ̀ ti wà wípé wọ́n ló máa fòun hàn náà. Àrèjí mẹ́rẹ̀kù yẹn Jésù náà fi jọ. Ìyẹn àwọn Pentecostal wọn bá wí o. So gbogbo wa pátá nínú ayé, àti kérúbù àti mùsùlùmí àti Pentecostal, à ń tanra wa, oníjìbìtì ní gbogbo wa. Àbí kò yé yín? Ọlọ́run dúró lọ́tọ̀.
Bẹ́ẹ̀ sà.
Religion yẹn kò sí nǹkan tó fi yàtọ̀ sí politician. Politician APC tó ń purọ́ fún ọmọ Nàìjíríà, kò sí nǹkan tó fi yàtọ̀. Àti religion àti politics bákan ni. Politics gan tó better religion because politics ṣe gbogbo ayé ti mọ̀ wípé àwọn politician onírọ́ ni wọ́n. But àwọn kan sì ń believe wípé nínú ẹ̀sìn wípé olóòótọ́ ni wá, àwa kà láyà wèrè jù nínú irọ́. Wọ́n máa máa pa ẹ́ ní ṣọ́ọ̀ṣì, wọ́n dẹ̀ máa believe pé wọ́n ń ṣe dáadáa fún ẹni. Wọ́n máa pa ẹ́ ní mọ́sálásí, ó máa rò pé bí wọ́n ṣe dáadáa fún ẹni. No. So onírọ́ ni gbogbo wa, both Christianity, Muslim, herbalist and politician, we are the same thing. Kò sí yàtọ̀ wa.
Ẹ ṣé gan sà. Mo tún fẹ́ béèrè question kan sà. Because bí a ṣe máa because Kérúbù and Séráfù náà ni. Ẹ mọ̀, ẹ sọ sí pé àwọn Kérúbù and Séráfù pé kì í ṣe Ọlọ́run náà sìn, bóyá Ọbàtálá àbí something like that.
Ọmọ Ọbàtálá ni wọ́n.
Okay sir. Ọ̀rọ̀ yẹn ò wá yé mi, but orúkọ Jésù ni wọ́n ń pè tó jẹ́ pé iye gbogbo ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀, ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀, but kò wá yé mi tó.
Orúkọ Jésù lẹ́ ń pè lẹ́ ń sán màrìwò sí ṣọ́ọ̀ṣì. Ṣé Jésù ń lo màrìwò ni?
Ìgbà ọdún ìsinmi ọ̀pẹ ńkọ́ sà?
Ọdún ìsinmi ọ̀pẹ. Wọ́n fi ọ̀pẹ, ìgbà tí Jésù fẹ́ wọ Jerusalem, àwọn èèyàn já igi ọ̀pẹ, wọ́n tẹ́ sọ́nà. Àwọn ètò iṣẹ́ tẹ́ ń ṣe ní Kérúbù, Zion, Ìṣẹ̀lẹ̀. Ṣé Jésù mọ̀ nípa, ṣé Jésù ń ṣe irú ẹ̀ ni? Ìwẹ̀ odò tẹ́ lọ ń ṣe, iṣẹ́ ẹgbẹ́ tẹ́ lọ ń ṣe. Ṣé Jésù ń ṣiṣẹ́ ẹgbẹ́ fáwọn èèyàn?
Mósè Orímọládé ló dẹ̀ pé wọ́n ń tẹ̀lé.
Mósè Orímọládé babaláwo ni náà, kì í ṣe Kìrìsìtẹ́nì náà.
Sá.
Ẹ lọ bèrè nípa Mósè Orímọládé, ìtàn bàbá ẹ̀ babaláwo ni náà, ìbílẹ̀ ni. Ọ̀rọ̀ Mósè Orímọládé dàbí ọ̀rọ̀ Paul ni. Nígbà tí Paul di Kìrìsìtẹ́nì, gbogbo àwọn ìgbàdí tó wà lọ́wọ́ ẹ̀ kò kó dànù. Ó ń lò nínú Kìrìsìtẹ́nì náà. Ìyẹn Paul. So Orímọládé ó mú ti bàbá ẹ̀ mọ̀ náà. Kì í ṣe ti Kìrìsìtẹ́nì nìkan ló ṣe, ó dá gbogbo ẹ̀ pọ̀ ni. Gbogbo àwọn àmùrè pupa tá ń sánmọ́ ìdí yẹn. Ṣé Jésù la fi jọ ni?
Ẹ as in, wọ́n máa ń sọ pé Holy Michael, Holy Gabriel, Holy Uriel, Holy Raphael, wọ́n máa ń pa àwọn màlàíkà wọ̀nyẹn.
Wo lẹ rí rí? Málẹ́kà mélòó lẹ rí rí tẹ́ fi mọ̀ pé bọ́n ṣe múra leléyìí?
As in, according to bí a ṣe gbọ́, wọ́n nípa àwọn màlàíkà wọ̀nyẹn pé wọ́n ti rán wọn wá sílé ayé rí. Irú Holy Michael, wọ́n náà gbá wá láyé wá jagun fún ọmọ ẹ̀dá èèyàn àbí something like that.
Ẹ̀ sẹ́yìn ti rí wọn rí ni, ṣèbí wọ́n ń purọ́ fún yín ni. Irọ́ parọ́ kúnrọ́ ni. Ẹ lọ ka Bíbélì tẹ́ bá fẹ́ rí àṣírí ayé.
Kó tó di pa àwa jókòó síbi ìtàbọ̀ sí sọ ọkọ̀ tá ń sọ, àti ka Bíbélì, a ka seven book of Moses, a ka Odù Mósè, a ka 10 book of Moses, a ka Key of Solomon. So a ti mọ àṣírí gbogbo tó wà nínú gbogbo ayé yìí. Gbogbo wa pátá onírọ́ ni gbogbo wa. A kàn ń tanra wa ni. So that is it. Kan tó da sẹ́rí ilé ayé yìí. Tọ́lọ́ bá fẹ́ kẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe wà yẹ́ lè sọ̀rọ̀ fún mi kó ṣẹ. Sábàbí lásán ni. So bó ṣe rí ni ẹ̀ bọ̀ tí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ayé kéèyàn máa ṣe jẹ́jẹ́. Téèyàn bá dẹ̀ sọ̀rọ̀ fún ẹ, má sọ pé ó ń parọ́. Sọ pé ó ti gbọ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó máa lọ. So that is it.
A jẹ́ pé Ọlọ́run wọ́n sọ bóyá téèyàn kan bá pàdé babaláwo kan, bóyá èèyàn lọ sọ́dọ̀ ẹ̀, ó sọ fún èèyàn pé nǹkan báyìí ni ó fẹ́ ṣẹlẹ̀. Tí èèyàn bá wá ṣe nǹkan yẹn, tí èèyàn bá fojú di àbí something like that, tó bá lọ ṣẹlẹ̀, ṣé Ọlọ́run ló fi rán àbí òun ló kàn gbèrò lọ́kàn ẹ̀? Because ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé mi tó.
Tí nǹkan bá sọ̀rọ̀ fún ẹ tó bá ṣe àfojúdi, tí ìgbéraga inú ẹ bá pọ̀, kí ni ẹ lè padà ṣẹlẹ̀. Tí èèyàn bá ti sọ̀rọ̀ fún ẹ sọ pé ó ṣe, dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó máa lọ. Ẹni tó sọ wípé kí n proof ibi tí sọ̀rọ̀ ti lò gbàdé yẹn, lọ ka Act of Apostles chapter 19 verse 11 to 12, wà rí mbẹ̀.
Ọba.
Kí ni ìbéèrè yín?
Ayé, ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀.
Ẹ sà. Ẹ yọ sà, kíní kan ó ti pẹ́ tí mo ti fẹ́ béèrè, tí mo ti fẹ́ join live fún yín. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé wọ́n sọ pé ìgbà tí ayé wà ní jújù, Ọlọ́run dá ọ̀run àti ayé. Bọ̀ mo ti ń béèrè lọ́wọ́ àwọn pásítọ̀ kan, bọ̀ wọ́n dá mi lóhùn. Ibo lọlọ́run wà nígbà tí Ọlọ́run dá ọ̀run àti ayé?
Ibi tó wà kó tó dá àwọn àtayé náà ló wà.
Kábíyèsí ọba o.
Ẹ káàbọ̀ sà, kí ni ìbéèrè yín?
Ẹ káalẹ́.
Ẹ sà.
Ọba, ìbéèrè mi ó máa fẹ́ẹ́ pọ̀ díẹ̀ o, mi ò wá mọ̀ bóyá ẹ máa fún mi ní àǹfààní.
À ń gbọ́ yín.
Ọba, based on reality of life, maturity of wisdom, ẹ jọ̀ọ́, ṣé tòótọ́ tòótọ́ ni ìtàn Solomoni nínú Bíbélì yẹn? Ẹ jọ̀ọ́, ṣó rí i? Ẹ jọ̀ọ́, ṣé tòótọ́ tòótọ́ gan ni Solomon wà gan? Ṣó wá sáyé rẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó lè rí, but nínú gbogbo nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ sí Solomon nínú Bíbélì, irọ́ pẹ̀lú. Ó lè jẹ́ nǹkan bíi méjì péré ló ṣe tó ń sọ di 100. Gbogbo àwọn ìyàwó 700 tó ń sọ pé ó ní, ó lè má ní tó bẹ́ẹ̀. So ìṣe lọ̀rọ̀ Solomon dàbí ọ̀rọ̀ bọ́n ṣe lọ kọ́ sí íńtánẹ́ẹ̀tì wípé ọba Solomon ní 234 33 billion naira net worth tí mi ò dẹ̀ ní wọ́n kọ́ bọ̀ sákàǹtì. So wọ́n lè fi kún story ẹ̀, but ó ṣeé ṣe kí nǹkan kan nínú ẹ̀ rí, but wọ́n fi kún.
Ok. Ìbéèrè mi kejì òun ni pé kí ló fà á tó jẹ́ wípé olówó ò kì í mẹ́mìí nínú church, àwọn tálákà ló máa ń mẹ́mìí?
Torí wípé ẹ ò lè bribe olówó kó wá gbẹ̀mí, tálákà náà la lè bribe.
Tálákà ló ní ìdí owó. So tálákà náà ló lè wá àti afọ́jú, ló lè wá àti arọ. Wọ́n ṣe sikiri gbogbo paparakata sampa porokoto tasa.
Ẹ ṣe believe nínú àwọn ọ̀rọ̀ yẹn? Ṣe believe nínú àwọn ìfèdèfọ̀ yẹn?
Act lásán ni nà, wọ́n act ni. Kò ní ìtumọ̀.
Ọ̀gá báyẹn. Ṣé Kírísítẹ́nì lọ́lọ́run àti Jésù?
Àti Jésù àti Ọlọ́run ò mọ ẹni tó kò mọ nǹkan tó ń jẹ́ Kristẹni. Jésù ti kúrò láyé tó dá Kristẹni sílẹ̀.
Ah, ọ̀gá báyẹn. Ṣé ìjọba ọ̀run wà tòótọ́ tòótọ́? Ṣé gbàgbọ́ pé ìjọba ọ̀run wà?
Ó lè wà, but àwa ò gbàgbọ́ nínú ẹ̀.
Ẹ ṣé kábíyèsí, a máa rí yín bá o. I really appreciate you.
God bless you. Ó lè wà kíjọba ọ̀run, but àwa ò gbàgbọ́ nínú ẹ̀.
Wọ́n wáyé ẹ̀mí kọjú pẹ́pẹ́ òye.
Hello sir.
Ariwo wà níbi tẹ́wà yìí.
Ọba àgbáyé one.
Tẹ́wà yìí níbẹ̀ yẹn.
Ok, iná fan.
Ẹ̀ bóyá kẹ́ bá wa pa kẹ́lẹ̀ Bóyá kẹ́ bá wa pa kẹ́lẹ̀.
Fan ni. Ọba àgbáyé one.
Kí ni ìbéèrè yín?
Kálẹ̀ bá mi jẹ́ bá ẹ̀fọ́ ìkálẹ̀ kálẹ̀ bá mi.
Ẹ káàbọ̀.
Ìbéèrè mi ni wípé ibi tí ẹni kí n lọ kà ní Act of Apostle yẹn, 19:11 to 12. Ìgbàdí tí wọ́n sọ níbẹ̀ yẹn, ìbàtẹ́ tí wọ́n sọ níbẹ̀ yẹn, ṣé ìbàtẹ́ tí àwọn abọ̀rìṣà ń lò yẹn ni tàbí ti eléyìí tí àwọn sérúbà kéwàbù tó máa ń gbà máa gó bíi amòrè?
Anything.
Tó mo ti lọ kà ń sìn ẹni ká lọ kà á so mọ́ lọ kà bẹ̀.
Anything tó bá ti ń wo ènìyàn sàn.
Mò ń gbọ́ yín sà.
A ní kẹ́ pa fáànù ẹ̀ gbọ́. Anything tí ó bá ti ń wo ènìyàn sàn, there is some power there. So ìgbàdí àwọn aláwo ni lọ́dọ̀ ti tèmi.
Ọba alẹ́ o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè tí yín?
Ẹ̀hẹ́n. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé Babalọlá tí àwọn CAC ń pè lénìí, ṣé òótọ́ ni Ọlọ́run pè é? Torí pé mo gbọ́ history kan tí wọ́n ní ejò kọjá lára ẹ̀, pé ejò dẹ̀ gbẹ.
Ẹ àwa ò gbàgbọ́ lórí nǹkan bẹ́ẹ̀ because tí àwa bá fẹ́ ṣe anything, àwa gbàgbọ́ lórí nǹkan tí a rí àbí nǹkan tí a rí feelings ẹ̀. So ìtàn pọ̀ lóríṣiríṣi tí wọ́n sọ nípa Bàbá Babalọlá, Orímọládé, Lénẹ̀ and co. So we hear, but we not believe it because it's not happen in our eyes. So tó bá wá ṣẹlẹ̀, so kí ló wá dé tí ò sí ọmọ CAC kankan tó jogún agbára yẹn? So that ká lè lọ wádìí agbára yẹn pé sí lóòótọ́ ni àbí irọ́, ká lè gbé ìjò lọ sí ṣọ́ọ̀ṣì wọn. But ìgbà tá a ti wádìí ẹ̀, àwa gbọ́ ni, but àwa ò gbà. So that is it.
Ọ̀tọ̀ ẹ̀kọ́ nìyẹn bí ọ̀tà tó gbómi ní tí mi mú ní.
Mo ní Omi kọ́.
Ìtọ̀kọ́ sẹ̀.
Bíyà.
Ìtọ̀kọ́ mi ni.
Nìkan. Ẹ gbogbo ẹni ẹ̀sà.
Omi wà ní pure water.
Mo ní kí n sómi.
Ọmọ aráàlú ìṣà mo ní kàn ṣe.
Ẹ mú ẹ̀fọ́ wá.
Ẹni ṣé big woman máa ń tọ́ ni?
Gbé pure water.
Ṣé àwọn onígbà yẹn? Ń sọ káàkiri.
Ìtọ̀kọ́ lélẹ̀. Ah, Ṣé mi èmi kọ́ mọ̀ nínú tẹ̀ látijọ́ yìí?
Ẹ ṣé.
Ìtọ́ eléyìí, ìtọ́ eléyìí white, ìtọ́ eléyìí ṣe tẹ̀. Ìtọ́ ẹ̀ white. Wọ́n yẹ tọ̀ ní ṣé ni wọ́n máa rùn.
Ó lè jẹ́ Ó lè jẹ́ squirt ló dìtọ̀ yẹn o.
Ẹ káàárọ̀. Ilé náà kò wọlé ìlú
Fílẹ̀ ó lè fẹ́ yàgbẹ́ fílẹ̀. Báwo lè ṣe mo ló lọ?
Ilé ló wà.
Tí ó bọ̀sẹ̀ tó bọ́ sólè fẹ́ tọ́lẹ̀ tó tọ́lẹ̀ tálẹ́.
Ó lè jẹ́ squirt ni o ló dìtọ̀. Ẹ jẹ́ kí èmi tọ̀.
Kábíyèsí sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Kábíyèsí sà. Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni question yín? Ṣé ní ìbéèrè ni?
Rárá sà.
Ẹ kàn wá kí wá ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run rántí ń ṣe rere o.
Àmín sà.
Ẹ káalẹ́ ọba.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè Ìbéèrè mi ni wípé ṣé lóòótọ́ ni tọ́ máa ń sọ wípé ẹlẹ́gbẹ́ ọmọ wà, ọmọ omi wà, ọmọ ọ̀gẹ̀dẹ̀, ṣé lóòótọ́ ni?
Àwa ò gbàgbọ́ lórí kan bẹ́ẹ̀.
Okay.
Ó lè wà, but èmi ò gbàgbọ́ lórí ẹ̀.
Okay. Ó dáa.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ̀ ò double tap. A ò ara ẹni tó lè send gift látàárọ̀ báyìí. Àwọn elébi ni mo bá ń ṣe live kò wá dá báyìí.
Ó ti mo kàn wò pé wọ́n á lọ di pé ó máa lọ tún fẹ́ yíwọ́, ó ti yé yín. Ṣẹ̀rí àti tí mo nílé gan àti tòun tí èyí tí mo nílé gan mo dà fún rábìtì.
Òkè oní èrò ni.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé PDP ló bà Nàìjíríà jẹ́ àbí APC ló bà Nàìjíríà?
Wọ́n wá wàhálà o.
Ẹ káalẹ́ ọba, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ẹ kálẹ́ o bàbá.
Àdúrà wa gbà ọ, ṣé. Mo ti ń wá láti bá yín sọ̀rọ̀ tipẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo rí ọba àgbáyé lénìí.
Ó dáa, kí lẹ fẹ́ bá wa sọ?
Báwo ni gbogbo ẹ̀? Ọba Solomon, ọba àgbáyé ni, kò ṣe ọba Solomon nìkan, ọba àgbáyé.
Àlàáfíà.
I said that you want it or you don't want it.
So kí ni ìbéèrè yín?
Bàbá, ìbéèrè mi òun ni pé kí ni ọ̀nà wo ló tọ́ ló yẹ fọ́mọ Odùduwà láti tọ̀?
Fọ́mọ Odùduwà àbí fọ́mọ Ọbàtálá?
Ah, ọba àjọ ọmọ Bàtálá, ọmọ kóòtù òjíire, jẹ́ kí n pùtì ẹ̀ bẹ́ẹ̀.
When ọ̀rọ̀ wa ọmọ kóòtù òjíire
Bẹ́ẹ̀ni.
a ti fi orí tẹlẹ̀. Kì í ṣe tí èpè, ayé wa ò lè tòrò mọ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìtàn méjì kan wà nínú ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ wípé ìtàn yẹn jẹ́ kó yé wa wípé ọ̀rọ̀ wa ò lè yéra mọ́.
Kí lọ́nà wo sà ẹ jẹ́ ká ẹ̀nà níbẹ̀ fún wa torí àwa tí ò yé àtọ̀rọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà lórí ọ̀nà yìí tí ò yé.
Ìtàn àkọ́kọ́ sọ fún wa wípé nígbà tí Elédùmarè fẹ́ dá ilẹ̀,
Àgbọ́yé.
ó rán Ọbàtálá àti Odùduwà àti àwọn òrìṣà lóríṣiríṣi wípé kó máa bọ̀ nílé ayé. But Ọbàtálá la fún láṣẹ láti wá dá ilẹ̀. A fún ní adìyẹ, a fún ní chameleon, a fún ní yẹ̀pẹ̀. Ìtàn yẹn wá jẹ́ kó yé wa wípé nígbà tí wọ́n ń bọ̀ lọ́nà, wọ́n wá rí igi ọ̀pẹ kan tí ọtí wà lórí ẹ̀. Wípé Ọbàtálá wá yà sídìí igi ọ̀pẹ yẹn pé ó mu ọtí yó. Wípé ìgbà tó mu ọtí yó ó wá sùn, wípé kó tó di pé ó jí, wípé Odùduwà ti lọ jí iyẹ̀pẹ̀ tí a fún Ọbàtálá, ó ti fi dá ilẹ̀. Nígbà tí Ọbàtálá máa jí, inú wá bí wípé báwo ni Odùduwà máa ṣe ṣe bẹ́ẹ̀ fóun. So Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá fún Ọbàtálá, ó wá lọ fẹjọ́ lọ Elédùmarè. Elédùmarè wá sọ pé okay. Nígbà tí Odùduwà ti wá dá ilẹ̀, ó yá, ìwọ ni kó dá ènìyàn. Ìyẹn ìtàn ẹyọ kan. Mo fẹ́ kẹ́ dì í mú ó fẹ́ fàyọ láàárín yẹn.
Ok sà. Mo dì í mú àmì yìí, mo wà pẹ̀lú yín 100.
Èkejì, wọ́n jẹ́ kó yé wa wípé nílé Ifẹ̀, Ọbàtálá ló lórí gbogbo àwọn olóòṣà. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, wọ́n ní ẹnìkan wà tí wọ́n porúkọ ẹ̀ ní Odùduwà, pé ó gbé adé wá láti Mọ́kà. Nígbà tó máa gbé adé wá láti Mọ́kà tó wọ Ilé Ifẹ̀, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ kóòtù òjíire, wọ́n kó lẹ́yìn Ọbàtálá, wọ́n fi Odùduwà jọba. Torí wípé Odùduwà bá wọn ja ogun. Wọ́n fi ẹni tí orúkọ ọba wà nínú orúkọ ẹ̀ sílẹ̀, wọ́n wá lọ fi ẹni tó gbé adé wá jẹ ọba. Òun ló fà á tí orúkọ Odùduwà fi gbilẹ̀ nílẹ̀ Yorùbá ju ti Ọbàtálá lọ. So now gbogbo scene méjì tó ṣẹlẹ̀ yìí, ìbáà jẹ́ irọ́ ni, ìyẹn ìtàn náà, ìbáà jẹ́ òtítọ́. Ìyẹn ò ti fi hàn wá wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa ni ọ̀dàlẹ̀ ti wà.
Kò sí rọ́ńbẹ́ sà.
So nígbà tí foundation wa dẹ̀ ti wá bàjẹ́ yẹn, kí wá ní ẹ rò pé wá máa jẹ́ àtúnṣe nígbà tí orí ti wọ́, nígbà tí foundation ilé ti wọ́? Ṣé ẹ wá wò wípé ó possible kí àwa ọmọ Yorùbá wá padà rẹ́?
Ọ̀rọ̀ lẹ sọ tẹ́ ẹ̀ parọ́, torí ta bá ní ká wò ó, torí ọmọ Ìbẹ̀jú Lẹ́kì lèmi tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Okay.
Tí mo dẹ̀ jẹ́ ọmọ àdúgbò tẹ́ ti jáde yẹn tó ń pè ní Ìsẹ̀.
Ok.
Gẹ́gẹ́ bí ìtàn tèmi náà gbọ́, ká mú nísẹ̀ yẹn, Ìsẹ̀ pẹ̀lú Agungi, torí Agungi ká tó dé Ìsẹ̀, abúlé kan ni.
Bẹ́ẹ̀ni.
Abúlé yẹn tú nígbà wáṣẹ̀ ni. Nínú wọn, àwọn kan padà sówódé. Nínú wọn, àwọn kan padà lọ sọ́nà Ṣọ̀rọ̀kọ̀, àwọn kan padà káàkiri tán pín kiri. Nínú ìran wọn ló padà lọ dá Agungi tó wà níta lọ́nà Ìbẹ̀jú Lẹ́kì, lọ́nà Lẹ́kì yẹn, lọ́nà Lẹ́kì Èkó láti máa lọ sọ́nà Ọ̀sápá London. Lénìí yìí, àjòjì ó ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá náà, ẹ̀ parọ́. Àjòjì máa ń sọ fọ́mọ onílé nípò òun làjòjì, àjòjì máa ń pèrè ẹ̀ lọ́mọ onílé ni.
Confirm.
Especially ní Ẹ̀pẹ́ àṣìṣà níbẹ̀jú Lẹ́kì wa àṣìṣì yẹn bá ń ṣọ́lé, ó ti lọ́mọ onílé dànù. Wá fún mi láyè jẹ́ ń bẹ́ẹ̀ lò, ó ti lọ́mọ ní nǹkan dànù sígbó. Lénìí bíbi tí ọba Ìṣẹ̀ tó jẹ́ kán grant ẹ̀ dé, bàbá tó bí èmi ló tọ́ ọba Ìṣẹ̀ tó wà níbẹ̀ yìí. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí. Nínú àwọn ìyá bàbá mi tó dáná tó gbé lábẹ́ tó gbé lákàkẹ́ ẹ̀ṣẹ̀ kú last year ni. Látìgbà tí bàbá yẹn ti jọba kò gbójú ẹ̀yìn wọlé wa mọ́. Bàbá mi tó tọ́ kò tiẹ̀ bójú ẹ̀yìn wò pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn. Ní nọ́mbà 6 Adeniyi Adesanya Street, Àjàgọ́nà bẹ́ẹ̀ Assis Recreation ló gbé ní kékeré. Lẹ́nìí yìí gbogbo ìrànlọ́wọ́ gbogbo ẹ̀ kò tiẹ̀ lóhùn rí wọn. Mélòó mélòó la fẹ́ kà níwẹ̀ ẹ̀tọ́ wa tó wà lákàkà ẹ̀, ó hàn dágàlè ni àlọ́lárí àràbọ̀. Kò sẹ̀sẹ̀ tó bi wọ́n léèrè, bọ́tà mọ̀ pé gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe nígbà kẹyìn. Kò sẹ́ni tí ò ní ṣèṣirò iṣẹ́ gẹ́gẹ́ bọ́n yín sọ fún wa nínú ìwé Bíbélì àti nínú ìwé Àlùkùránì. Bí fánà rẹ̀ ṣe ń sọ pé ọjọ́ náà ń bọ̀, kò kọ̀ sẹ́ni tó mọ ọjọ́ túgbà tó jọ́ náà lè dé ni. Tán ti ní ọ̀run ló mẹ́ni tó máa là. Ọba ẹ̀mí yẹn á gùn sá o. Program yín tẹ̀ ń ṣe láti bí 4-5 years, 2-3 years ago tá a ti ń wò ó. Mo message yín lórí Instagram náà gbà kan. Mo try, mo mú nọ́mbà yín, glo yẹn, mo pè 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 nígbà tó ṣe gbogbo ẹ̀ ń ṣe gbùrù. Ọlọ́run ti lé ní láti bí ọdún yẹn mi rí yín bá sọ, Ọlọ́run ti lé ní ni máa rí yín bá sọ̀rọ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulilayi. Ẹ wo ìlú kan tí wọ́n ń pè ní Ṣírìnwọ́n yẹn, ogún ìṣẹ̀ níbi kan tó ń pè lówódé wà ń bẹ̀. Nínú ìtàn kékeré tá a gbọ́ lẹ́nu àwọn tó bí wa, tá a dẹ̀ wádìí ẹ̀, tá a dẹ̀ bá bẹ́ẹ̀, torí téèyàn bá sọ̀rọ̀ fún mi, èmi máa ń wádìí bẹ́ẹ̀ náà ṣe ń ṣe wádìí yẹn. Tó bá ní bàbá kan wà níbi kan tó gbóná, tẹ máa wádìí yẹn, èmi náà irú èèyàn bẹ́ẹ̀ ni mí. Mi máa ṣe investigation yẹn, máa tó máa dẹ̀ rí òdodo ọ̀rọ̀ tí máa mú dání, torí mi láìkí àdàbí. Torí gẹ́gẹ́ mo kódà kí mo tọ̀tàn wá délé Ifẹ̀, báwọn ọ̀ràn bàbá ńlá mi ṣe wá, bá ṣe bọ́ Bàtálá tán, bá ṣe bẹ́ṣù làrẹ́ tán, gbogbo ẹ̀ pátápátá ni mo wádìí ẹ̀. Pé jẹ́pọ̀jà orí ìlú ní compound àti jáde nílé Ifẹ̀, gbogbo ẹ̀ pátá ni mo wádìí. Dúdú ẹ̀ mú. But àwọn yẹn wá ń bẹ̀ jù Lẹ́kí, wọn irú mọ̀tẹ́yìn ní tẹ́lòmíì náà ní wọn ò fẹ́ àkọ́yẹ nítorí ilẹ̀ tó ń tà àti jẹkújẹ tó ń jẹ.
Ṣé ilẹ̀ dẹ̀ ṣe wà ń bẹ̀ ṣé wọ́n ti ta tán?
Mo ní ẹ̀gbọ́n Wọ́n ti ta tán. Mo ní ẹ̀gbọ́n kan, mo forúkọ ẹ̀ ṣe sàrà. Tí ẹ̀gbọ́n yẹn ó ní bó ṣe bá wa tán, kì í ṣọmọ ìyá wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ó wá fi fortunately lọ jẹ oyè kan bì kan nínú Ìbẹ̀jú Lẹ́kí ń bẹ̀, nínú àwọn property wa ń Ìbẹ̀jú Lẹ́kí ń bẹ̀. Tá bá wá ń sọ̀rọ̀ family portrait wa ń pé Ìṣẹ̀ nìkan nígbà ìwáṣẹ̀ la gbọ́ pé Ìṣẹ̀ ó lọ́ba nígbà ìjíǹjí. Bí Ìṣẹ̀ dẹ̀ ṣe kéré mọ́ tó yẹn, ó mà lọ́jọ́ lórí o.
Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn baba ńlá wa. Now, gbogbo àwa tó kù tá a wá ní pé lẹ́yìn tá a bá ti kó nsẹ̀, ó tún kú òde látúntún máa rọ́ba aládé. Tá a bá tún kó àtúntò tún padà síbẹ̀ jù, látúntún máa rọ́ba aládé. Ọ̀sán gan ńgbà tó ṣèlú fẹ́ jí náà jọba ní Lẹ́kí. Tí òṣèlú fẹ́ jí ni wọ́n jọba ní Lẹ́kí. Àwa ń sọ̀rọ̀ yín pé Ẹ̀pẹ́ la gbọ́n pé àwọn bàbá wa ti ṣẹ̀ wá. Nígbà tó ń bọ̀ láti ibi tó ti ń bọ̀, a gbọ́ pé wọ́n dẹ̀pẹ́, Ẹ̀pẹ́ ni wọ́n ti sọdá omi. A gbọ́ pé àwọn kan òde náà gbà wọlé náà ti sọdá omi débi tán dé. A gbọ́ pé èèyàn ti orí òkun wá tẹ ọ̀sà ẹ̀ etíkundó. A gbọ́nú tàn bẹ́ẹ̀ rí. Tá bá fẹ́ sọ̀rọ̀ ṣe lẹ́gbọ́n ẹ̀ máa ní dákẹ́dákẹ́, torí kó ti mọ̀ pé ká má tú ìtàn òun. Ó ti mọ̀ pé fúlùpù lòún gbàjoyè yẹn, káṣí lòún dẹ̀ má bọ́ ta. Gbogbo àlùmọ́ gbogbo ń tẹ́ sọ kò sí rọ́ńbẹ́ o. Mo gbọ́rọ̀ yín, mo gbà gbọ́ gidi. Láti ilẹ̀ náà mo ti ń gbọ́rọ̀ yín gbọ́ mi.
Ọba, ẹ káalẹ́.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ó dá lórí ẹ̀sìn. Ṣé bóyá Muslim àbí Christian, ṣé dandan ni fún èèyàn láti ní ẹ̀sìn kan tó ń ṣe pàtó?
Kí lẹ wí?
Mo ní ìbéèrè mi ni pé ṣé dandan ni fún èèyàn láti ní ẹ̀sìn kan tó ń ṣe pàtó, bóyá Christian ni o àbí Muslim ni o? Ojú wo lẹ fi wo?
Ó wà lọ́wọ́ ẹ̀yin fún ara yín. Irú èmi nísìn, kò sí lè tó kàn mí kan ẹ̀sìn. Nǹkan tó bá mi lówó kí dẹ̀ make ara mi happy. Àwa ò gbẹ́sìn lọ.
Ẹ̀ báwo wá ni ṣé èèyàn lè kàn lè wà nínú ayé tí kò ní ní ẹ̀sìn kankan tó ń ṣe? Báwo lèèyàn ṣe máa live spiritual aspect ẹ̀, spiritual life ẹ̀ without religion?
So àwọn bàbá wa tí ò rí religion, báwo ni wọ́n ṣe lé spiritual aspect wọn?
Ẹ̀yin náà lẹ máa là wá lóye lórí irú nǹkan bẹ́yẹn, torí ẹ̀ náà la ṣe ń béèrè.
Ẹ lọ máa sáwó.
Ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ní religion ó dàbí politics ní pé politics gan ó fẹ́ẹ̀ dáa ju religion lọ.
Èmi mà ti fẹ́ lọ join APC báyìí ká máa jọ máa kówó Nàìjíríà jẹ.
Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni, mo really appreciate.
Wọ́n mà ti invite mi sí Abuja, mi kàn mà tí ráyè lọ. Káwọn àjọ máa kówó Nàìjíríà jẹ, mi mà ráyè. Ó kàn jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ wá sí live lálẹ́ yìí. Ah, ẹ ní gift ni. Ẹ double tap, ẹ send gift. Why? Face kappa. Hello, ṣé ẹni béèrè ní woman?
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà. Ẹ rẹ sà. Ẹ kú ètò sà.
O.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ṣé ìjọba ọ̀run ṣó real ni sà?
Lọ́dọ̀ títí wa kò rí. Lọ́dọ̀ ẹlòmíì ó lè rí.
Okay. But ẹ má bínú sà, ṣé mo lè béèrè question?
Ẹ béèrè náà.
Yes sir. Mo fẹ́ béèrè pé báwo ni kò ṣe real sà? Then ẹ mọ̀ ká máa ń gbọ́ pé ìkan wà hellfire, ìkan wà heaven, pé àwọn tó bá ṣe dáadáa pé wọ́n á lọ sí ọ̀run rere, pé àwọn tó bá dẹ̀ ṣe ìdàkejì wọ́n á lọ sí inú iná. So mo fẹ́ béèrè pé ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Ẹni tí ò wá látọ̀run kò lè padà sọ́run náà. Inú ọ̀run la ti wá. A ò wá látọ̀run, a dẹ̀ lè padà sọ́run. Kò sí business wa pẹ̀lú ọ̀run.
Okay sir.
All right, sir. Thanks so much, sir.
Sọ̀rọ̀ jọ. Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi lórí Bible ni. Mo rí pé ẹ ti sọ one or two things kan sí tí mo rí àwọn kankan dìgún bẹ́ẹ̀. Number one, story kan wà nínú Bible, the story of Babel. Yorùbá bóyá ẹ mọ̀ tán ní àwọn kan kọ́lé pé ó kù díẹ̀ kí ilé yẹn kó dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á dà wọ́n lédè rú. Torí ẹ̀ la fi wá rí àwọn èdè tó pọ̀ káàkiri ńsìn. Mo wá wò pé ṣé story yẹn ṣó lè rí o? Because ńsìn there are so many people ló ń lọ space tó ń padà. Ọlọ́run ò torí pé wọ́n súnmọ́ òun kó dà wọ́n lédè rú náà. Àbọ́lọ́run ti sún ọ̀run kúrò níbi tó wà tẹ́lẹ̀ ni. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé
Ọba, ẹ kálẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ọ̀, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè ni pé ṣé lóòótọ́ ni èèyàn máa ti jẹ ìyà ẹ̀ṣẹ̀ látayé kó tó dọ̀run?
Bẹ́ẹ̀ ni, gbogbo ìwà téèyàn bá hù láyé máa jẹ́ láyé. Tí ò bá ráyè jẹ́, ọmọ ẹ̀ máa jẹ́.
Kí lẹ sọ sà?
Tí ènìyàn ò bá jìyà ẹ̀ṣẹ̀, ọmọ ẹ̀ máa jẹ́ṣẹ̀.
So òótọ́ ni a ó bẹ̀ṣẹ̀ bàbá wò látọmọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tọ́mọ bá ti lè jogún bàbá, ọmọ náà lè jogún ìyà ẹ̀ṣẹ̀ bàbá.
Ṣọ́run àpáàdì wà sà?
Àwa ò gbàgbọ́ lórí yẹn.